She can, as the representative of Gistlover lójú ayé. Ẹ má gbàgbé pé Gistlover náà ló sọ wípé mo lọ jí gold ní Ìdúmọ̀tà. So tó bá jẹ́ pé mi ò kí ń ṣe speaker, you all believe that truly mo lọ jí gold ní Ìdúmọ̀tà. Àbí ẹ máa rò pé bí mo ṣe tó, mo lọ sí Ìdúmọ̀tà, mo lọ ṣe fake transfer 91,000 or reverse transfer 91,000 naira? And don't forget that when Gistlover was posting this thing, Iyabo Ojo was very much active under Gistlover, commenting that day. And that very day, Iyabo Ojo was doing video, dancing and mentioning my name and mocking me. If you weigh Iyabo Ojo and Gistlover, you see that Iyabo Ojo did more evil than Gistlover. If you weigh it very well, at least Gistlover could not bring her own face. But you, Iyabo Ojo, your face is out there. You were the one helping Gistlover. Abi, we want to know the amount you guys make through Mohbad.
Ó ti di woro sí woro, ó ti dìjà ńlá báyìí. Àwọn ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn òní Lizzy Anjorin gbé síta o, látàrí wípé ó sọ wípé Ìyábọ̀ Òjó náà kò dẹ̀yìn lẹ́yìn òun. Àwọn ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ tó jẹ́ wípé ó ń bani nínú jẹ́ tó ti ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ìgbà tí Lizzy Anjorin tí wọ́n ní ó lọ ṣọlẹ̀ ní Ìdúmọ̀tà. Gbogbo rẹ̀ ni arábìnrin tí a ń pè ní Lizzy Anjorin yìí ó ń sọ nínú fídíò tí ẹ ń wò yìí. Ó tún sọ wípé Ìyábọ̀ Òjó òun ni Gistlover o. Ó tún sọ pẹ̀lú rẹ̀ wípé Ìyábọ̀ Òjó tún ní agbẹnusọ Gistlover, pé òun ló ń represent rẹ̀. Ẹ̀yin èèyàn wa, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, ẹ jẹ́ ká wo fídíò náà.
I don't know if I'm making sense. Iyabo Ojo, me, I'm not here for any ngbati ngbati. I am here with evidence. Another thing is this. Okay, why is Naira Marley not getting same treatment? Sọ̀rọ̀ sókè, Nigerian police, take mic and speak up. Ẹ ti rí. Now, ìkan wà tí mo rí. Ìkan wà tí mo rí. Ẹ jẹ́ kí n wò. This place I have showed you and I will show you again. Gistlover with a verified page said, "Progress so far. Actress Iyabo Ojo Foundation has started writing the appropriate channel and she will communicate a date of Mohbad peace work." So apparently it was Iyabo that conducted those crowd for Mohbad peace work. Instead of peace work, the crowd was meant for total destruction of Naira Marley. The government need to speak up now. We need to know. Naira Marley ò lè kú sípò kànáà. You don't get it. Let me remove it one by one so that people that join us for the first time can see my point. See. See. So far, actress Iyabo Ojo Foundation has started writing the appropriate channel. You see that Gistlover was very aware. You see that Iyabo Ojo is fully representing Gistlover with this appropriate. You see that nígbà tí gbogbo èmi àti yín gan mọ̀ pé Iyabo ti ń kọ lẹ́tà fún peace work, Gistlover ti mọ̀, and she will communicate a date for the Mohbad peace work to appropriate quarters. Aloma blah blah blah. Ẹ ti rí now, ṣe ti rí? So kò tún wá ṣe ẹ ò pé Gistlover ò gbójú jáde, sorry, Ìyábọ̀ ló gbójú jáde. So Ìyábọ̀ Òjó, the question is, why did the peace work you and Gistlover promised the society come to this? Iṣẹ́ tèmi lèmi ń ṣe o, má lọ fọ́ o. Ìyábọ̀ mọ̀ pé mi àti ẹ we get our this thing and me no go. Má gbàgbé wípé you want to see where she mentioned my name. Let me go on Google now, go on YouTube, go on YouTube. You will see where Iyabo Ojo mentioned my name, and I will show you now, but you will not deviate me from this showing this evidence. That is one thing about me. Wọ́n sọ fún ọ̀dọ̀ ẹni tó wá, wọ́n sọ fún ẹ pé ṣé wọ́n sọ fún ẹ ibi tó wà yìí pé tí n bá ń ṣe ṣó ò lè divert mi. Ṣé Wọ́n sọ fún ẹ? Another evidence is this. Oh, yeah. Gistlover, take care of him first. I intentionally didn't post just so Naira Marley won't send people to harm them before Iyabo Ojo get there today. Now that she's there, we are getting close to justice. DJ Splash knows a lot too before they made him run mad. Ṣé ti rí? Ẹ ti rí? Ẹ ti rí Iyabo Ojo again. So, Iyabo, Nigerians need to know, how did you communicate with Gistlover? How much did you guys make through Mohbad's case? Ẹ má bínú, ojú mi tó ń dán kọ̀rọ̀kọ̀rọ̀, mo ń treat ojú mi. Ẹ ti rí? Take care of him first and intentional. Ojoojúmọ́ I'm bringing this every day. Iyabo Ojo get there today. She's confirming. Gistlover is confirming that Iyabo Ojo is there. So now, you see, take care of him, kìnìkan kìnìkan, send people to harm them. So Iyabo Ojo, you want to see the evidence of or evidence you gather from DJ Splash and an evidence that indicted Naira Marley, that it was Naira Marley that made DJ Splash run mad or that kpai Mohbad. So now, let's go here. Let's come here. So now, the evidence we just displayed now shows that it was Iyabo Ojo that conducted the peace walk. Abi? Okay, orí ìwọ pé o. Orí ìwọ pé o. Oh, ẹ máa wo tí yín. Ẹ máa wo tí yín. Màá sọ wọn pé mo gbọ́n ju ìyá ẹ lọ, Ìyábọ̀. Ohun tí ọba fi jọ ọmọ kékeré lọ kò fi hàn. Ohun tí mo fi ju ẹ lọ mo fi hàn ẹ́. Mo fi hàn ẹ́ yìí. Now, so the peace work Iyabo Ojo and Gistlover promised us now turn to this. So Iyabo Ojo, Gistlover said under her post that it's going to be peace work, that you are the one that wrote a letter to necessary authority. So you, Iyabo Ojo, after writing a letter to rightful authority, you trick Nigerians, you trick the authorities, and you turn the work to this. So Iyabo Ojo, you actually trick the government. Abi, you, Gistlover said you are writing letter to authorities. So after tricking the Nigerians and the authorities that you guys want to have a peace work, Iyabo, you now turn the peace work to total destruction.